Degi to bai, gang shit, safa u ta du ën kaa taa gang shit. Yo Chapo.
Yo.
Yo Chief, degi to bai. Yo Castel Grey, safa u ta du ën kaa, degi to bai. Gang shit.
Gang shit 24, i sabi fa to, El Chapo de ya so. Big up hii Degi famii. Hey yo Godfather. Hey yo Castel Grey, Machinaal Talk, Grey. Hey yo Faru, hey Opsi. Gang shit 24, yo Lucky Kunene.
Hey,
mama te opo nöö i mu da u weki. Gadu Masa di dë hei mi ta begi. Fake nigga de ma de lai ku peki. Wan soni di i sabi nöö sëmbë o heepi. Mama te opo nöö i mu da u weki. Gadu Masa di dë hei mi ta begi. Fake nigga de ma de lai ku peki. Wan soni di i sabi nöö sëmbë o heepi. Suti beti na ta boi hia. I sösö te ya sani de kai pakia. Panti mi na ta kisi kia. Buka denu de kai gaan kina. E ya gaan fasi ya ta kisi bia. Waiti mujëë mi de kai tia. Di mbei moni hën bai mi angina. Na go boi hagu na mi di den gaan kina.
Mi da di dolu a di fasi. Nö mi ta suku di moni a di fasi. Ën mi Gadu mi dati ta begi. Nö mi ta suku di moni a di fasi. Fake mati o kë tapu a mi pasi. Mi o suti den mars fu a mi pasi. Moni mi ta suku fu Gadu mi e lesi. U suku di moni mi dë mi a di fasi to. Ën mi dati keki mi o wasi uwii. Mi goni mi o tei nö mi go suti ki. Hën da mi sabi taa kunu mi pii. Mi kai u dati da piki mi. Nigga mi sabi mi PPD. Nigga mi PPD. Gang shit niveau. Dolu a di fasi, yo. Mi lobi suku, mi lobi trai, mi lobi begi, mi lobi bai, mi ta suku di moni, mi sa ko a di lai. Suku di moni, mi lobi trai, mi ta suku di moni ta i djai sabai. Suku di moni, mi sa pasa de yai. Dë ku di moni mi dë ai djai. Dë ku di moni de kisi bigi ai. Ën mi dë ku mi cash. Degi to bai, Trap Lifestyle dolu. Chapo, safa u ta du ën kaa taa gang shit niveau. Degi to bai. Gang shit. Big up hii dee Trap Lifestyle, safa to. Yo Valentino, degi to bai.
Mama te opo nöö i mu da u weki. Gadu Masa di dë hei mi ta begi. Fake nigga de ma de lai ku peki. Wan soni di i sabi nöö sëmbë o heepi. Mama te opo nöö i mu da u weki. Gadu Masa di dë hei mi ta begi. Fake nigga de ma de lai ku peki. Wan soni di i sabi nöö sëmbë o heepi. Ee tata luku fa mi ko dë, de ta manda soni da mi fii hëndë. Yei mi siki më dë ku fëbë. Te ya si mi nöö na djunsu yo, i sa rela yu fesi. Ma yu feika yu hati. Ku mi ya mu ko mati. U ku sundju mi pasi. Jodi kyu da mi hati. Turn out da mi falsi taki. Gang shit no sense. El Chapo de ya so. Safa to. Yeah. Yo, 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 yo. Mi da unu leti. Kisi ma hë u kë puu mi aki. Ma Gadu Masa yu hën da mi libi. Mi a hoop taa ya o tei mi. Yo, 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 yo.
Yu nyun bösö a kwata koloiki, ei desi gang yo foloisi. Fëën na dë ku de tu oloisi, de ma disi fu Gadu de foloisi. Kun pipi de ma kë bö foloiti. Suku di moni a di fasi G. Suku di moni mele si G. Gadu mi dati ta begi. Hën da ka te mi hopo mi ta suku mi cash, mi ta suku mi cash, mi sa dë a di dek. Chief, suku hën moni a di dek, u ta suku di moni, wati u ta stress. El Chapo i sabi u dë degi. Ai karma i sabi u ta weki. Ai puu de pusi a yu pasi, suti de pusi de masa de fesi. Bika mi sabi de pusi dë lesi. Degi to bai. Gang shit niveau. Yo. Yo Bagos. Degi to bai. Trap Lifestyle, yo Bigi Dugu Ferry. Gang shit.
Yo, mama te opo nöö i mu da u weki. Gadu Masa di dë hei mi ta begi. Fake nigga de ma de lai ku peki. Wan soni di i sabi nöö sëmbë o heepi. Mama te opo nöö i mu da u weki. Gadu Masa di dë hei mi ta begi. Fake nigga de ma de lai ku peki. Wan soni di i sabi nöö sëmbë o heepi. Mi kengi life, mi panjë mai. Tide neti nöö mi fadja di lai. Wisi ma mi në nöö de u ta kai. Fuck de ma de ta spy. Mi abi di model ku i move. Mi abi di style. Gang shit no sense. Yo, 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 yo. Big up hii Degi famii. Gang shit niveau, El Chapo de ya so.